Ṣé Finest ló pa Sanku? Àṣírí ọ̀hún ti wá tú báyìí o. Àti pé báwo lọ̀rọ̀ fóònù kò ṣe fóònù ṣe jẹ́? Ẹ̀hẹ́n, ṣé Finest ló wá kó fóònù àbí Finest kọ́? Kí mọ́tò Sanku ń kọ́? Ibo ni kí mọ́tò Sanku wà? As in, àwọn tó pọ̀ ti jáde tán mọ̀ nípa ọ̀rọ̀ yẹn, wọ́n ti jáde, wọ́n ti sọ̀rọ̀, including Finest himself. Ẹ mọ̀ pé mo sọ níjọ́ kìnìún àná, mo ní pé ẹni àfọ̀rọ̀ kan ni kì í dákẹ́, torí tírú ẹni bẹ́ẹ̀ bá dákẹ́, yóò padà jẹ̀bi. Mo dẹ̀ sọ pé mi ì ní ṣe fídíò alákọ̀ọ́kọ́ yẹn on being biased, ẹ ti understand? Mo ní pé because we never hear the other side of the story of this other guy. Mo ní so mo wá appeal sí Finest nígbà yẹn pé, "Finest, it's better you come out now and say your own side of the story so that people will know what is really going on." So Finest náà ti wá jáde, Finest ti sọ̀rọ̀. Ah, Finest sọ̀rọ̀, ilẹ̀kùn. In fact, àwọn kan náà tún jáde, àwọn tó mọ̀ nípa ọ̀rọ̀ yẹn, wọ́n tún jáde, wọ́n tún sọ̀rọ̀ náà, so with some evidences as well, ẹ ti understand? So a máa lọ gbọ́rọ̀ lẹ́nu Finest, a dẹ̀ máa lọ gbọ́rọ̀ lẹ́nu àwọn kan táwọn náà tó dàbí nípa àwọn náà mọ̀ nípa ọ̀rọ̀ yẹn, ẹ̀ka tó wá sí analysis wa dáadáa, so that a ti gbọ́ lẹ́nu ọ̀tún, a ti gbọ́ lẹ́nu òsì, a tún ti gbọ́ láàrin gbùngbùn, ẹ ti understand? Ìyẹn àwọn tó tún witness àwọn nǹkan kan, because this guy tó kọ́kọ́ jáde ń sìn tó ṣe analysis tiẹ̀ based on what he saw or based on what some people told him. So a lè ever fi gbogbo ara gbà pé bó ṣe rí náà nìyẹn. So until ìgbà tá a wá gbọ́ lẹ́nu àwọn èèyàn kan àti ẹni tí ọ̀rọ̀ kan gangan, ẹ já kọ́kọ́ lọ gbọ́rọ̀ lẹ́nu Finest. So ká tó wá tó lọ gbọ́rọ̀ lẹ́nu àwọn èèyàn kan náà tọ́rọ̀ yẹn kan, ẹ já kọ́kọ́ lọ báyìí ná.
Receipt ni ẹ ti rí, ₦7 million being paid, 18,400,000 left. 7 million ló kọ́kọ́ san o. Ṣé ti rí? Onídùúró mo ṣe fún o. Ọlápẹ́ nìyẹn mọ̀ mí rí. Èmi kàn dúró fún ni o. Mo kàn dúró fún ní oore ni mo ṣe o. Mi kọ́ mo ní kó wà lọ́rin, òun ló béèrè. Ok, ẹ kì í gbé sí bá kámẹ́rà. Òun lẹ́ ń rí o. Òun fún alára rẹ̀ ló ṣí bí tó sanwó dé ńgbà yẹn ni. Àtọ̀ fáwọn owó mi tó fi padà pé ₦12 million àtàǹsọ̀ yẹn ti rí. Ó ní o, calculation now, na the money wey we don do be this. Sanku ló send ẹ̀ fún ara rẹ̀ o, but I no add the money wey I no add the 2 million wey Finest talk e add o. Tẹ́tìrì àsàtìgbà yẹn lélẹ́yìí o. Fún ọ̀padà send 150 kan, 250 kan, owó yẹn padà jẹ́ 12,280,000 lówó tó san. Ṣẹ́ni tó wá jẹ́ èèyàn ní 13 million plus ni màá wá ní kán lọ pa? Àbí kí ni gain mi? Kí ni gain mi? Ṣé mo fẹ́ sanwó ẹ̀mí dẹ́rẹ́bà fún dẹ́rẹ́bà ní dẹ́rẹ́bà yà lọ wọ àwọn pa dẹ́rẹ́bà tí mi ò mọ̀ rí pé tọ̀ òun fún àlódì ìbéèrè dẹ́rẹ́bà? Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn o. There is a lot of evidence, but Sanku, there is a lot of evidence, but Sanku ò kí ń ṣe èèyàn tí màá máa ní mo ń tú àṣírí ẹ̀ online, mo wá ń sọ nǹkan tí ò dáńpa ẹ̀ online. Ẹnu èyí tí mo sọ yìí, ọlá wípé orúkọ mi ti ń bàjẹ́, oore ni mo ṣe, wọ́n ti ń parọ́ mọ́ mi káàkiri káàkiri. Gbogbo voice note bó ṣe ń kí mi, gbogbo ẹ̀ mo play yìí o. Níjọ́ tí accident dẹ̀ ṣẹlẹ̀, àwọn àbúrò mi àtàwọn tájọ́ ń shoot ni mo rán lọ hospital yẹn náà dẹ̀ wà wàtá dé hospital gan, wọ́n láàárọ̀ safety yẹn kàn drop wọn ni wọ́n tí treat wọn. Èmi ni mo ẹ̀ṣẹ̀ send owó tí wọ́n fi tán fi ya scan lọ́jọ́ tó fi treat wọn lọ́jọ́ yẹn. And ìjọ́ kejì tí wọ́n lọ sí ibi tí accident ti ṣẹlẹ̀, wọ́n dá lọ o. Wọ́n tó àwọn èèyàn ni wọ́n tẹ̀lé lọ, wọ́n dá lọ o. Wọ́n tó àwọn èèyàn náà tẹ̀lé lọ. Àwọn family Sanku dẹ̀ wà ń bẹ̀, ẹ̀gbọ́n rẹ̀ wà ń bẹ̀. Àwọn family Sanku tẹ̀lé wọn lọ. So mi ò wà wí ẹ̀ pẹ̀tọ̀ ṣé mo lè bá wọn get driver pẹ̀lú àpẹni, mo dẹ̀ fún wọn nígbà ara wọn. Ìfọ̀n tẹ́ni yẹn fẹ́ gbà, òun ló máa sanwó fẹ́ nìyẹn. Ẹlẹ́mi àti ẹ ní issue, lẹ́mi àti ẹ bá ní issue ní ìjọ yẹn, òun fún aláìló tó ń test mi. Ìgbàanú, where is it? Ẹ wo nǹkan tó sọ o. Ẹ kì í gbé sẹ́yìn kẹ́ẹ̀dẹ̀ wo date. Èyí tẹ́ ń béèrè date, ṣé ti rí? Saturday, August 30. How much you go fit credit me? Make I take guide come before tomorrow morning. I go don dey on funds. Ṣé ti rí? Ṣé rí o? Ṣé tèmi àti ẹ bá ní issue, ṣé tèmi àti ẹ bá ní issue tí nǹkan báyìí máa wà láàrin wa? Mi ò ever fijọ́ kan threatening ẹ̀ rí. Irọ́ pátá gbáà ni. And driver tí wọ́n ní wọ́n rí fóònù ẹ̀, Fóònù torchlight ni driver ń lò, òun ló ń wa mọ́tò, ó lápò òun ni fóònù wà. Fóònù yẹn gan ni Richie fi ń bá mi sọ̀rọ̀ lọ́jọ́ yẹn, torchlight phone ni. Owó mi ò ní nǹkan mẹ́sàn-án lọ for now, but gbogbo nǹkan táwọn èèyàn sọ, everything was totally false. Irọ́ ni o. Mo play voice note ẹgbọ́n tó ń kí mi pé mo dúró tí àwọn tó ń dúpẹ́ lọ́wọ́ mi o. Wọ́n ẹ̀ tẹ́ ẹ̀ ń bẹ̀rẹ̀ pé where is the car, mi mọ ibi tí mọ́tò wà o. Wọ́n láwọn family ẹ̀ ti lọ gbé mọ́tò láti jọ́ kejì, wọ́n ti gbé lọ sóṣogbo. Mi mọ ibi tí mọ́tò wà bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Ẹni tó yí wọ́n ra mọ́tò lọ́wọ́ ẹ̀, èmi mo ṣe ń calm wọn down. Wọ́n ń pè mí back to back, sáà nìkan ní sùúrù pé ẹni yìí ọmọ ìyá mi ni.
Ah, ó lágbára, ó lágbára. Ah, Finest, orí yín ò ní burú. Ọlọ́run ò ní bá wa lórúkọ jẹ́. Ẹ mọ tó ṣẹlẹ̀, ẹ rí i pé máa yìí ò mọ bó ṣe fẹ́ explain ara ẹ̀. Máa yìí ò mọ bó ṣe fẹ́ explain ara ẹ̀ bọ́. Àwọn tán tún jọ wà nígbà tí gbogbo case yẹn tún jọ ń lọ, tán lọ gba mọ́tò, tán lọ sí loan, tán lọ sí gbogbo ẹ̀. Àwọn tán tún jọ wà, ẹ jẹ́ á tún gbọ́rọ̀ lẹ́nu ẹnìyẹn. Òun explain, ẹ mọ̀ pé òun gangan kọ́ ni ọ̀rọ̀ ṣẹlẹ̀ sí báyìí. Ẹnìyẹn explain dáadáa, more details about what Finest really want to say here, but the guy don't just know how to even express himself because ó ń wò pé, ah, oore ni mo ṣe, oore sì wà fẹ́ dìbí mọ́ mi lọ́wọ́. Ẹ já gbọ́rọ̀, ẹ já gbọ́ àlàyé lẹ́kùnrẹ́rẹ́ lẹ́nu máa yẹn. Ẹ̀hẹ́n, ká wo bí bó ṣe máa ṣàlàyé fún wa kí gangan ló ṣẹlẹ̀. Ẹ já tún lọ gbọ́ lẹ́nu ilé ìbáyìí.
Àwọn ọ̀rọ̀ kan wà tí Ọlọ́run bá ti bò ó, kò nídìí kẹ́dàṣẹ́ ẹ̀ tún máa tù láti má fi yẹ̀yẹ́ ẹni tó ti lọ. Now, ọ̀rọ̀ rẹ̀, ó sọ wípé Sanku o, ₦22 million ni wọ́n ta mọ́tò fún, ó ti san ₦19.7 million, ó kù ₦2.3 million. Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Ṣé o l'evidence fún gbogbo nǹkan tó sọ yìí? Ṣáwọn ará ilé Sanku gangan ló sọ ọ̀rọ̀ yìí fún ẹ? No, Finest ò ta mọ́tò fún Sanku náà. Finest kọ́ ló ta mọ́tò fún Sanku. Bọ́ọ̀ ṣe jẹ́rìí, Sanku fẹ́ ra mọ́tò yẹn, Finest ló ń lo mọ́tò yẹn tẹ́lẹ̀, fine, but Finest ti ta mọ́tò yẹn fún dealer. Ó ti ta mọ́tò yẹn fún dealer míì. Ọ̀dọ̀ dealer míì yẹn wá ni wọ́n jọ lọ pẹ̀lú Finest tí Finest ṣe onídùúró. Wọ́n wá sọ yìí pé iye tí àwọn máa ta mọ́tò yìí fún ní MOU tán jọ sign òun ní 25,400,000. Iye tó dẹ̀ yẹ kó san fún initial payment òun ní ₦10 million, but no, Sanku san ₦4.5 million initially, ó tún san ₦2.5 million, ó jẹ́ ₦7 million tó bá sum ẹ̀ up. So wá rí, Finest ló tún yá a ní ₦2 million kún níbi bẹ̀. ₦2 million yẹn, Finest ní àwọn ti send 3 million sóhun, òun lòun ò bá send ẹ̀, ló fi jẹ́ ₦9 million. Àwọn ò rí ₦10 million san pé àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, wọ́n ń sanwó yẹn raba raba. Sanku was now able to pay 12,280,000 ní owó tó san fún gbogbo owó mọ́tò yẹn tó jẹ́ 25,400,000. Tó bá yọ 12,280,000 kúrò nínú 25,400,000, ó máa fún wa ní 13,120,000. Ṣó ń get mi sìn? Now, wọ́n sọ wípé, ah, olórí ibú ni Finest o, wọ́n ṣe kinní kan, wọ́n ṣe kinní kan. Finest kọ́ ló ta mọ́tò fún Sanku. Finest ṣe guarantor fún Sanku ni, ó ṣe onídùúró fún ni. Ó get mi sìn? Now, ó sọ wípé nígbà tí Sanku post mọ́tò, Finest ní kó tag òun. Normally now, ẹni tó bá ń ṣe business máa ní kó tag òun náà ni now, láti lè tún fi rí customer sí. Oh, get it is a business strategy. Even our vendors online, ask them. Ìyẹn ò mean anything. Ọ̀rọ̀ yẹn wà very business and watery. Ó sọ wípé wọ́n lọ síbi spot tí accident ti ṣẹlẹ̀, wọn ò rí phone, wọ́n rí kí, wọn ò rí key, wọ́n ṣe kíní kan mọ́ phone driver nìkan lórí. What does that really mean? Do you have enough evidence to back up that claim? Anyways, ibi tí mo ń lọ kọ́ nìyẹn. Ìgbà tí Sanku ò rí owó san, wọ́n ti ń pe Finest tó dúró fún Sanku. Now, ọ̀rọ̀ tí ò wá yí ẹ tó sọ pé Finest ń threatening rẹ̀, because most of us, nǹkan tó wà lókè là máa ń rí, a kì í mọ tí ó wà ń sàlẹ̀. Wọ́n ní amúkan ẹrù ẹ wọ́, ó ní òkè lẹ́ ń wo ẹ̀wù sàlẹ̀. Most àwọn tó ń ra mọ́tò ta kàn rí, àmọ́ nǹkan tó ń bá tù pẹ̀lú nǹkan tó ń rà. Congratulations là ń kẹ́ lómi, congratulations ẹlòmíì ò tí ì ní completion. Fine, àtayédáyé làwọn èèyàn ti ń gba installment. Àtayédáyé lẹni tó ra tí wọ́n ra nǹkan lọ́wọ́ rẹ̀ máa ti ń dààmú yẹn pé kó bá wọn mówó òun. Now, long story short, Sanku ò rówó san. Sanku gangan ló sọ wípé òkè lọ gbọ́ fídíò tó play náà tí Sanku ti sọ pé gbọ́n òun nǹkan tó ń ṣe ọlọ́pàá òun ṣàlàyé fún un. Woru voice tí Sanku fi ń sọ̀rọ̀, like, kàn gbọ́ fún ara rẹ̀. You too should listen to it very well and decode. Now, Sanku wá sọ wípé kí Finest bọ̀ òun wá Venza, that is mọ́tò tó kéré sí Lexus yẹn. Finest wá sọ fún un wípé Venza báyìí tó jẹ́ tòkunbọ̀, ₦20 million ni. Ó ní àlòkù lòun fẹ́, àlòkù gbọ́dọ̀ wà within the rate of ₦13.5 million or ₦14 million. Wọ́n ní ká gbé mọ́tò yẹn wá.
Òun ló ṣokùnfà ọ̀rọ̀ tó gbọ́ tí ó sọ fẹ́ gbọ́n ẹ̀ yẹn náà. Mọ́tò tí wọ́n ní ká gbé wá láti wá fi gba ìyẹn, tó sọ wípé tóun bá ti gba mọ́tò yẹn in the next month tó òun máa sanwó, tó òun fẹ́ gba owó kan ní Facebook. Evidence wà fún everything o, and Richie àti Wakili máa ń pa ọ̀rọ̀ yìí. Now Sanku fún ara rẹ̀, ó sọ wípé Richie strong, that is, sábà sọ pé yàn strong, ó rẹ̀ nìyẹn. Ó ní Wakili o kò wà available, ó busy. Ó sọ fún Finest. Òun gangan ló tún wá sọ fún Finest pé ṣé Finest lè bá wọn get driver? Then he requested for driver himself. Ó gẹ̀tẹ̀ báyẹn sìn. Sanku gangan ló béèrè fún driver láti lè fi dá mọ́tò tí ó gbà ní installment padà, ká lọ fi gbé kékeré míì tó kéré sí i. Richie àti Wakili tí Sanku sọ yìí pé wọn ò wà available, àwọn méjèèjì ṣe wá wà nínú mọ́tò yẹn? That is a question begging for answer. I hope you can answer it yourself. Sanku ti sọ pé Richie àti Wakili wọn ò wà available, àwọn méjèèjì ṣe wà nínú mọ́tò yẹn? So mi ò ṣe nǹkan tó ń try láti sọ. Ṣé òun sọ fún wa pé Finest pa Sanku ni àbí? Like, it is better off you think before you set camera. Pé Richie àti Wakili kò béèrè lọ́wọ́ wọn náà. Pé Richie àti Wakili kò béèrè lọ́wọ́ wọn. Ó béèrè fálùkù Venza. Àlòkù Venza yẹn ló fẹ́ lọ gbé nílọrin tọ́lọ́jọ́ fi dé. So Finest kọ́ ló ta mọ́tò fún Sanku gan. Finest ṣe onídùúró fún Sanku nítorí Finest ti ta mọ́tò yẹn sọ́dọ̀ dealer mi.
Ṣẹ́gbọ́ àlàyé yẹn, ẹ rí i pé ẹni yìí náà wá pẹ̀lú Finest with full evidences. So kí n tún wá tó lọ jù sẹ́, ẹ já tún gbọ́rọ̀ lẹ́nu Ríkẹ́ fúnra ẹ̀, because Ríkẹ́ náà jẹ́ nìkan tó close mọ́ Finest. I used to see their contents together and some other things like that, but the thing ni pé mi kì í like, torí ẹni tí mo bá ti like, Ríkẹ́ jẹ́ nìkan tí mo like gan. So tí mo bá fẹ́ sọ̀rọ̀ nípa ẹni tí tó bá papọ̀ mọ́ àsìn, tó bá so mọ́ àwọn nǹkan tí mo bá nífẹ̀ẹ́ sí, ó máa ń ní bí mo ṣe máa ń fi ọgbọ́n àgbà gbé kalẹ̀, tí mo ṣe máa ń fi ọgbọ́n gbé kalẹ̀ láì ní wà being bias, láì dẹ̀ ní sojú ṣáájú ẹ̀tì. Ìdí nìyẹn tí mo fi sọ ní inú fídíò àkọ́kọ́ yẹn pé mi ní sọ directly pé this particular incident bó ṣe rí lẹ́nu yìí ṣe sọ, because we never hear the other side of that story. Ẹ já gbọ́n tí Ríkẹ́ náà sọ nípa case yẹn. Ẹ já kọ́kọ́ lọ gbọ́ báyìí náà ká tó wá sí gbogbo analysis gbogbo ẹ̀ kalẹ̀. Ẹ mọ̀ pé a ti gbọ́ lẹ́nu ọ̀tún báyìí, a dẹ̀ tún ti gbọ́ lẹ́nu òsì, àwọn tó tún wá tún jẹ́ àì làwọn gbọ́rọ̀ lẹ́nu wọn. Ẹ já gbọ́n tí Ríkẹ́ náà sọ nípa case yẹn ká tó wá tó mọ̀ tá fẹ́ sọ lórí ẹ̀.
Wàláì, gbogbo wa láàkú.
Bẹ́ẹ̀ni.
Ní tí ó sì gbẹ̀yìn ikú kálukú, wàláì, kò sẹ́ni tó mọ̀. Ikú tí kálukú máa kú, kò sẹ́ni tó mọ̀. Ṣe rí, tó bá yẹ pé ẹ mọ Finest, ẹ súnmọ́ Finest, ẹ mọ̀ pé ká ní lóòótọ́ owó mọ́tò yẹn 2 million ló kù. Wàláì, tí Sanku bá fẹ́ Finest, wàláì, Finest lè bùn ₦2 million. Tó bá ní 2 million owó yẹn kù, òun ò ní. Wàláì, Finest lè bùn lówó yẹn, torí pé ẹ mọ Finest ni. Ẹgbẹ́ kan nìyẹn. Now the another thing is that Sanku ní first person Finest máa ta mọ́tò fún náà láì tó jẹ́ influencer. Ẹ lọ béèrè, òun ṣe alákọ̀ọ́kọ́ nìyẹn. Wáyé tí wọ́n drag wọn rí? Ṣé wáyé lórí mọ́tò eléyìí? Ìgbà tí ọmọlọ́mọ kú tán, ilẹ̀ tó gbọ́ sọ̀rọ̀ mọ́tò. Àwọn tá kálukú ti gbọ́ sọ̀rọ̀ mọ́tò kò tó kú, ṣe ẹ̀rí kan tó máa kú sọ̀rọ̀ náà àbí kó fi drag ọmọ yìí? Ó tún kú tán, owó mọ́tò tó kú, owó yẹn 13 million plus 30, owó tó ra mọ́tò mi 30 million. Mọ́tò mi kò wọ ₦13 million. Mọ́tò tèmi gan tí mo ṣe celebrate tí yóò tún ṣe Nigerian use, London use, kò wọ 30 million. Fún yàn kan láti wá ní mo yọ̀ǹda 30 million, wà láì tà láì fún mọ́bì láì làdíláwà yóò tó yẹ kú ni mo alẹ́ mo bẹ̀rẹ̀ yẹn pé Finest, tí òkú mùsùlùmí bá kú, tí o bá san gbèsè tó jẹ, òkú yẹn ò níbi tó ń lọ. Finest ní àwọn yọ̀ǹda owó yẹn láyé àti ní kìyàmọ̀, torí ó ń dun àwọn. Kò lọ dá mọ́tò padà. Finest tó 13 ẹ̀, kò lọ dá mọ́tò padà o. Ó fẹ́ lọ change mọ́tò yẹn gba ìtagbára owó ẹ̀ ká. Àmọ́ tó bí Finest jẹ́ nǹkan tó máa ń bo àṣírí ẹ̀dá, kò sọ̀rọ̀ yẹn ṣe content lọ́nà, kò sọ síta. Ó fẹ́ lọ fi gba ìmíì tí owó ẹ̀ ká, pé balance owó yẹn, owó bí ó máa rí san easily ni, òun ò lè rí san. Òun ṣe Sákúlù wọn kọ́ra ló ń ka. Ẹ má borúkọ ọmọ yẹn jẹ́, ẹ má bà legacy Sákú jẹ́. Sákú ti múnú àwọn èèyàn dùn náà láàyè, ó ti pa àwọn èèyàn lẹ́rìn, ó ti mú ẹkún banújẹ́ rẹ́rìn, ó ti ní orúkọ gidi. Ẹ má bà orúkọ yẹn jẹ́ fún un. Nísìnyí, wọ́n like it or not, ẹ lọ wo Twitter, ẹ ti sọ ọmọ yẹn di ẹni tó ra mọ́tò tàgbára rẹ̀ ká. Ẹ ti bà orúkọ tí Sákú filẹ̀, ẹ ti bà jẹ́. Ẹ ti sọ kúrò ní tí everybody ń pity, ẹ ti sọ di everybody ń bí sèyẹ pé sóun ló para rẹ̀, tó yẹ kó rí bẹ́ẹ̀. Wáyé tó yẹ pé ní tí yẹn bá ti kú Nàìjíríà, bẹ́ẹ̀ ṣe máa benefit látara ẹni yẹn lè máa wá káàkiri. Kò dáa. Ẹ ti pe finance látàbẹ́lẹ̀ látijọ́ ẹ ti ń threaten ẹ kó dá owó tó mọ yẹn dá padà, kó dá initial payment padà, kí wàá lè retí ẹ mọ́tò 20 something million naira, 10 million initial payment, kó dá padà. Ṣé máa ń ṣe bọ́nà tí ń ṣerú ẹ̀? Ẹ ti àkọ́kọ́ béèrè pé owó tó jẹ yẹn, báwo lẹ ti fẹ́ ṣe? Wá ní àmúdáríjì yín, mo bú lówó yẹn, òun ni olójẹ mi lówó, mo bú lówó yẹn láyà tí ní kíyàmọ́ kó mọ̀ lọ. Ó ti ẹ ti ẹ rò bẹ́ẹ̀, ẹ wá bẹ̀rẹ̀ sí ní ẹ ti ṣépè fún ẹbí ẹ tó láì lẹ́rí wọ́n ti ṣe tipẹ́, kò ṣe wọ́n ṣẹ̀bẹ̀rẹ̀ lórí gáyẹn o. So Wákìlì tó jẹ́ ọ̀rẹ́ ẹ̀ tó mọ̀ nípa mọ́tò kò drag finance. Sàká tó mọ̀ nípa rẹ̀ kò drag finance. Àwọn family ẹ̀ tó mọ̀ nípa ọ̀rọ̀ yìí, wọ́n drag finance. Ẹ̀yin online tẹ́fẹ́ fi grow account rẹ̀ wá bẹ̀rẹ̀ rẹ̀. Ọ̀rọ̀ kan mo sọ fún finance lẹ́nìí, tí finance bá jẹ́ tó bá fẹ́ ká mọ́ sọ̀rọ̀ mọ́ láyé àti kìyàmọ́ lókù, wọ́n gbọ́dọ̀ gbé àwọn guys yẹn kán dẹ̀ gba owó pópé lọ́wọ́ onídùúró ẹ̀. Dúró ẹ̀ yẹn, onídùúró ẹ̀ tó dúró fún un nígbà tó ra mọ́tò yẹn, ó gbọ́dọ̀ provide 13,120,000 tó ṣẹ́kù.
Kò jù bẹ́ẹ̀.
Rúrò ní pé tí kaba ṣẹlẹ̀, wọ́n sanwó yẹn. Ìkànnì yìí fa. Let Sanku rest in peace. Let this guy rest in peace. Náà ọ̀rọ̀ kan wá ní kò ń ṣe méjì o. Tó bá lérò pé wàá fi orúkọ ọmọ ìwà àbàjẹ́, wàá dẹ̀ bá finance náà jẹ́, wàá gbé.
Ríkẹ́, no problem, my sister. Ẹ mọ tó ṣẹlẹ̀, ẹ má wulẹ̀ sọ̀rọ̀ jù. Ẹ já sí analysis yẹn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yẹn ṣe yẹ kó rí.
Sẹ́rí, number one ni pé àwọn kan ti kọ́kọ́ ń jáde pé how possible tí Venza, what is it called, Venza 2012 tó sì lè jẹ́ 25 million. Ó máa ń rí bẹ́ẹ̀ tó bá tiẹ̀ ti jẹ́ on buy small, buy and pay small small, bó ṣe máa ń rí nìyẹn. Ẹni tó fẹ́ ra irú ẹni tó bá fẹ́ ra fóònù easy buy nsìn, bó ṣe wà yẹn, fóònù tí mo rà ní 100,000 ní owó cash, wọ́n dẹ̀ sọ pé àwọn fẹ́ ta fún mi ní 180,000, pé màá máa san díẹ̀díẹ̀. So ó máa ń rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ àkọ́kọ́ gbé yẹn tì. Ṣé wá rí ẹlẹ́ẹ̀kejì ni pé ṣé Finest ló pa Sanku? Ìyẹn, the clear answer is no. The clear answer is no, because nígbà tó béèrè much evidence lọ́wọ́ bọ̀bọ́ yìí, bọ̀bọ́ tó fẹ́ borúkọ Finest jẹ́ ní the first place, tó béèrè more evidence lọ́wọ́ ẹ̀, kò ní nǹkan kan present. Ẹ̀ tí understand? In fact, wọ́n bá fàdé bíi pé àwọn máa charge ẹ̀ sí court, ipò dẹ̀ máa ṣẹ̀wọ̀n bó ṣe wà yẹn. Ẹ já wo bí incident yẹn ṣe lọ ni òun náà padà agree pé possible kó ń padà ṣẹ̀wọ̀n lórí gbogbo tó ti sọ. Ẹ já wo bó ṣe lọ́nbẹ̀ yẹn.
Wà sẹ́wọ̀n rẹ̀.
Before ending of this week, before ending of this week, wàá wà kirikiri. Mo promise yẹ, mo sọ fún ẹ dáadáa nìyẹn. Àbí kílẹ̀ tọ́lógún lọ́yọ̀ọ́ ọlá ká sọ̀rọ̀ mi make sense báyìí?
Yeah, of course, I dey with you, bro.
So kápẹ́ lè rí bẹ́ẹ̀.
Ọlọ́run àṣọ wa.
So èyí tó bá ti wù ẹ́ ni kò ṣe lọ́dọ̀ tèmi.
Alright, kò sí wàhálà. So ó ti tán bẹ́ẹ̀ yẹn. Lẹ́yìn tí ẹ bá wo pé bóyá méjì tó bá sì padà dọ̀rẹ̀ wọn náà, bó jẹ́ ₦500, ẹ dákun tó ọ̀nà ẹ dá fún mi, àbí kẹ́ send bọ́gà àti ẹ̀wà. Ẹ jọ tó ọ̀nà best food mi ni ẹ no best food mi kan mo ń like sàámà lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ jọ, ẹ mọ̀ fi sàámà ràn.
Gbogbo tí bàbá ìfẹ́ sáwàdà kì í sọ̀rọ̀ àwàdà wàhálà.
No, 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 mi ò ṣàwàdà, ìṣàwàdà. Èmi retí pé ṣẹ́rí ṣẹ́rí ṣẹ́rí
So kí wọ́n fọ̀rọ̀ yẹn gùn, ẹ ti rí bó ṣe lọ. O ní much evidence, ó dẹ̀ jáde láti wá borúkọ ẹni ẹlẹ́ni jẹ́. Automatically, it's too obvious pé you are lying against this man. Ibo ló ti rí evidence pé 22 million, 20 million or 19.7 million tó sọ lákọ̀ọ́kọ́ òun ni Sanku ti kọ́kọ́ san? Ibo ní evidence wà báyìí? That is why mo fẹ́ sọnù first video yẹn pé mi ní tí àmà lórí kinní jù, because we never hear from the other guy. Ó kàn fẹ́ fi Sanku make it trend nítòótọ́ tòótọ́. Mọ́tò yẹn, Finest náà sọ pé ó lò ó tẹ́lẹ̀. Finest wá tà fún dealer láti fi ra another one. Ẹ ti ń dè báyẹn. So ńgbà tí Finest ta mọ́tò yẹn fún dealer, Finest náà ló mọ bí bó ṣe ṣe ọ̀nà mọ́tò yẹn fún dealer. Òun náà ló wá ṣe ọ̀nà bó ṣe máa ṣe guarantor fún Sanku ní ọ̀dọ̀ dealer. Mi ní parọ́ fún ẹni tó bá ti ṣe guarantor rí, yóò mọ tójú Finest máa rí o. Ìdí nìyẹn tí mo fi sọ nínú first video yẹn pé no, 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 ẹ jẹ́ ká má wà bias, ẹ jẹ́ gbọ́ that side of that man's story too. That is number one. Number two ni nípa ọ̀rọ̀ fóònù. Ṣá lérò pé Finest àti àwọn èèyàn rẹ̀ ló lè lọ kó fóònù bẹ́ẹ̀ yẹn? The answer is no. Mi ì gbàgbọ́. Tí mo bá dẹ̀ fẹ́ gbàgbọ́, wọ́n ní láti prove wa beyond doubt, because báwo ni Finest ṣe máa lọ níbẹ̀ yẹn tó máa lọ kó fóònù, tó jẹ́ pé fóònù ló máa lọ park, tó dẹ̀ mọ implications tó wà against that phone? Torí pé kí ni, tá bá padà track phone yẹn, àyò fóònù mẹ́rin nígbà tí o ṣe pé ó wà illiterate. Mi sọ pé kò lè ṣẹlẹ̀ o, but mi ìgbàgbọ́. Tá a bá fẹ́ wà bias, sincerely speaking, tá a bá fẹ́ wà bias, and èmi rí case yìí bí ẹni tó ṣe, because èmi bí mo ṣe wà nílé sóńdúró fẹ́nikẹ́ni. Tẹ́ ẹ bá ń wó ń dúró, ẹ lọ bá Jésù. Jésù ló ń dúró gbogbo wa. Èmi o, ó fẹ́ gba 10,000 ní kinní kan, mo ti láwọn tí ó wà gbà pé ẹ jọ, mo fẹ́ gba kinní kan, tí mi ìbá ti lágbára láti fún yín lówó yẹn, mi ì lè sóńdúró ẹnikẹ́ni. Ẹ ti kò tí yé ẹ̀hẹ́n. So kéèyàn tó wá tó lè accept láti sóńdúró èèyàn, wàláhì, kò ń ṣiṣẹ́ kékeré, tá a bá fẹ́ wà bias ni o. Ok, nínú mọ́tò 25 million, èèyàn san ₦12,280,000. Nínú mọ́tò 25.4 million, èèyàn san ₦12,280,000. So owó yẹn kù roughly 13 million naira, 13,120,000. Kò sẹ́ni téèyàn fẹ́ jẹ́ ní 13 million, 13.1 million tí ò ní pé èèyàn, tá a bá fẹ́ wà bias o. Wàláì, tá a bá fẹ́ wà bias, especially tó bá jẹ́ pé time tẹ́jọ fúnra yín, ó tún ti wá ń violate, tó wá jẹ́ pé ẹnìyẹn tún ti wá ń wò pé ságbára òun dẹ̀ lè gbé kinní ìlọ́mọ. Wàláì, kò sẹ́ni téèyàn lè jẹ nírú owó yẹn tí ò ní pé èèyàn, tá a bá fẹ́ wà bias. Ẹja wá fìyẹn lẹ̀. Ó wá ní Sanku gangan ló padà wá pé òun pé bó o ní ẹ̀gbọ́n, agbára mi ò gbé kinní ìlọ dáadáa mọ́. Bọ́ sẹ́rí tí n bá sọ ni pé mi mọ̀ bóyá WhatsApp call ni àbí normal call, or tó bá dẹ̀ jẹ́ pé text ni, ìyẹn ò bá tún wà easier láti present so that people will know that you will really clear your name. Alhaji Hamzat máa ń sọ nǹkan kan, wọ́n ní ẹni tó bá mọ iyì gíga kò ní ever gbàdúrà pé kẹ́ni tó ga ó wálẹ̀ láéláé. Ẹ já kúrò lórí yẹn. Wọ́n ní ẹni yẹn ló wá pe àwọn ìyẹn, Sanku ló pe àwọn pé, "À, hello ẹ̀gbọ́n mi, mi máa ní agbára kínní yìí, ṣé mo lè rí Venza tí ò ju bóyá bíi 13 to 14 million lọ?" Wọ́n ní second hand nìyẹn máa jẹ́, kò ní jẹ́ bí direct òkun bọ̀. Ó ní ìyẹn náà wà òkè, fine. Wọ́n wá ní báwo ni so lè wá sí Ìlọrin lẹ́nìí? Ìyẹn ni pé òun ò lè, ẹ̀gbọ́n tí tó máa drive òun wọn sí available.
ìyẹn tó jẹ́ wákìlì, wípé wọn sí available, ìpè sàn lè rí driver láti send látọ̀dọ̀ wọn, according to Finest. So sàn lè rí driver láti send látọ̀dọ̀ wọn. So wọ́n wá ní okay, fine, àwọn máa get bóyá àwọn lè rẹ́nìkan tó lè drive kìíní yẹn. Wọ́n send the driver sí. So driver yẹn, on their way coming back, kìíní yẹn ó l'accident, ó claim life Sanku. Ibi tí gbogbo scenario gangan wá wà nìyẹn. Sẹ́rí tó bá yẹ pé bẹ́ẹ̀ gbọ́n yẹn ṣe ṣàlàyé bẹ́ẹ̀ lọ̀rọ̀ sí lọ, torí kí ni ẹ̀gbọ́n yẹn fi evidence ibi tí Sanku sanwó dé, ìyẹn 12.18 million. Ah ah, kí ló máa ń ṣe gbogbo wa náà táwọn máa wá tágbára? And kò ń ṣe ẹ̀ṣẹ̀ láti gba loan bọ́, láti gba loan ká ò bọ́. Ah, mi mọ bó ṣe ń ṣe mí o. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé oògùn owó ló ṣe, oògùn owó ló ṣe, ṣé ìyẹn ti kọ́kọ́ clear níbẹ̀ yẹn? Ìyẹn ti clear níbẹ̀ yẹn, because ó gba mọ́tò 25 million, ó kọ́kọ́ san 4.5 million, 4.5 million nínú almost 25 million. Níbi táwọn mọ́tò 10 million, àwọn mọ́tò 12 million wà tó wà òkè dáadáa, tó jẹ́ pé ó lè má jẹ́ títàn, ó lè jẹ́ Nigerian use gan tí ò tí ì lọ jù. Ah, ó kàn yẹ pé èèyàn kì í blame òkú ọ̀run, but no matter what, mo gbàdúrà pé kọ́lọ́run bá wa fọ̀run kẹ́. The deed has been done, so ohun tí ó bá dẹ̀ ní correction, we don't hammer on it much. So ohun tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. So ń sìn wá ni pé kò sí blame lọ́wọ́ ẹ̀gbọ́n yìí tá a bá fẹ́ parọ́ fúnra wa. But brother mi, mi ní parọ́ fún yín. Sẹ́rí tẹ́ bá lè rí, tó bá yẹ pé lè rí bóyá nǹkan bẹ́ẹ̀ ṣe tiẹ̀ sọ̀rọ̀ tó jẹ́ pé Sanku ló wá ṣàlàyé fún yín pé ẹ̀gbọ́n, báwo la ṣe fẹ́ ṣe, agbára mi ò gbé kinní yìí lọ mọ́ o, ṣé ẹ lè bá mi wá fẹ́ǹsà, bóyá voice note o, bóyá text o, bóyá on call o. Ẹ mọ̀, normally irú èmi ń sìn báyìí, anybody bá pè mí, automatically ó níbi tí mo ti lè lọ check gbogbo conversations wa. If you call me, automatically my phone recorded the voice. Even kó máa ṣe àti bẹ́ẹ̀ ni yóò ti pick ara ẹ̀, yóò ti pick ara ẹ̀ pé no matter what is going to happen, yóò pick ara ẹ̀ síbẹ̀ ni. So that is my phone o. So tó bá jẹ́ pé wá lè bá wa rí sẹ́rí kíní yẹn ò bá clear yín tán, wàláì kò bá clear yín tán kíní, just that particular conversations, that one particular conversations, ó máa clear yín tán. Tẹ́ ti sọ pé ẹ̀gbọ́n, agbára mi ò gbé kinní yìí lọ, àbí mi rò pé mo lè ráyè balance, àbí ẹjọ́ sẹ́ lè bá mi, tó jẹ́ pé Sanku ló request fún fẹ́ǹsà yẹn. Ah, kíní yẹn ò bá dá pọ̀, but èmi believe yín, mo believe ọ̀rọ̀ tẹ́ sọ, because sometimes wà tẹ́ ṣe tẹ̀ rí tẹ́tẹ̀ lé ní àǹfààní agbára láti lè ṣe onídùúró fún yàn yẹn. Mo believe yín because ẹni tẹ́yìn ò bá nífẹ̀ẹ́ tán, èèyàn ò lè sọ. Èmi ò tiẹ̀ lè àtẹni tí mo nífẹ̀ẹ́, àtẹni tí mi nífẹ̀ẹ́, mi ì lè sọ dúró èèyàn, because nobody is trusted in this world again, and most especially in this country. So ìgbà tẹ́ tó sọ dúró fún wọn náà, máa sojú mẹ́mẹ́mẹ́mẹ́. Ẹ bá ti sọ dúró fún wọn tán báyìí, ẹ ti dọ̀gá mọ́ yín lọ́wọ́. So ọ̀nà ẹni japa báyìí, you are in problem. So kéèyàn tó lè ṣe onídùúró fún yàn, I commend you, sincerely speaking. But ẹ bá lè rí kinní yẹn, kò bá help yín. Ẹ já fìyẹn náà tì. So eléyìí tí màá wá sọ, tí màá fi mọ káàdì kinní yẹn lẹ̀ ni pé 13,120,000 tó kù ń sìn, báwo la ti fẹ́ ṣe? Anyway, ẹ̀yin lẹ́jọ́ máa mọ̀ yẹn láàrin. Ah, in fact, àánú ẹ̀gbọ́n yìí sì ní ṣá, because tá a bá ní parọ́ fúnra wa, ẹ̀gbọ́n yẹn máa wà in serious issue, because dealer ò ní gbà, dealer tó ń ṣe kí lórúkọ ẹ̀ kò ní gbà. So tó bá yẹ pé báyìí ni bọ́rọ̀ bá ṣe ṣàlàyé yẹn lọ́rọ̀ ṣe rí o, ẹ̀gbọ́n yẹn, in fact, mo really pity yín. Kò yẹ ẹ má borúkọ ẹ̀gbọ́n yìí jẹ́ mọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Lastly ni pé ẹ jẹ́ kọ́mọ yẹn lọ sinmi, gẹ́gẹ́ bí mo ṣe sọ nínú fídíò mi, bóyá bíi third or fourth video mi. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kọ́mọ yẹn lọ sinmi. Ẹ já fi gbogbo nǹkan, ẹ já filẹ̀ fọlọ́run. Ẹ dákun, ẹ já jẹ́ kí Sanku lọ sinmi. Ẹ sinmi ariwo, ẹ sinmi ìjà, ẹ sinmi agbájá. The deed has been done. Tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Àwọn tó bá fẹ́ help family ọmọ yìí, ẹ lè render help sí family ẹ. Ẹ jọ̀ọ́, ẹ já jẹ́ kọ́mọ yìí lọ sinmi. Kò sí ní ta fẹ́ gbà nínú pé kí lóru ẹ asáfẹ́ já afẹ́ sí nǹkan kan tí ó bá ṣẹlẹ̀. Sometimes wà tó yẹ pé ó máa ṣẹlẹ̀. Kí Sanku wà nínú ilé ẹ̀ ní ọjọ́ tí incident yẹn ṣẹlẹ̀, tó bá jẹ́ pé a ti kọ́ pé kò lè ju ọjọ́ náà lọ, kò lè ju ọjọ́ náà lọ. Ó ṣe jẹ́ pé láàrin àwọn márùn-ún tán lọ, ó nìkan ló wá jáde láyé nínú wọn. Àwọn yòókù wound, wọ́n dẹ̀ ti recover. Ó ṣe jẹ́ pé láàrin àwọn márùn-ún, ibẹ̀ yẹn gangan láti mọ̀ pé ọ̀rọ̀ Ọlọ́run lágbára. Láàrin àwọn márùn-ún, Sanku nìkan ló kú. So ẹ jọ̀ọ́, ẹ wo ìgbà tí stampede yẹn ṣẹlẹ̀, wọ́n láwọn wá lẹ́yìn stampede yẹn, wọ́n wá lọ kí àwọn tí ọ̀rọ̀ kan, wọ́n wá lọ kí àwọn yẹn, wọ́n lọ kí wọn nínú ilé. So ńgbà tán wá débẹ̀, wọ́n ní there was a man tó wà ń bẹ̀ nígbà tí táwọn lọ kí ẹnìkan nínú àwọn òbí àwọn ọmọ tó lost àwọn èèyàn wọn. So wọ́n lẹ́nìyẹn wá sọ pé, "Aláàjì, ẹ kíní ìyá kan kọ́ pé Ọlọ́run kan mọ̀mọ́ fẹ́ fi mú nǹkan jáde láti ara yín fún àwọn èèyàn yìí, òun ló jẹ́ kó ṣẹlẹ̀ báyẹn. Ṣe bí ọmọ tòun, àwọn tí ń bọ̀ wá sí ibi kíní yẹn làwọn gbọ́ news pé Aláàjì sọ pé èrò ti pọ̀ ju, ẹ dákun, ẹ má padà, ẹ má padà o. Wọ́n láwọn dẹ̀ padà sínú ilé. Wọ́n nígbà táwọn dénú ilé, wọ́n láwọn dé wá padà wọ́n wo news yẹn pé Ọlọ́run yóò jẹ́ káwọn padà lọ kínní kan. Wọ́n ní kí lọ́mọ ìkan lára àwọn ọmọ tí táwọn jọ ń bọ̀, wọ́n ní pé bó ṣe lọ sínú kitchen, bóyá bí ọwọ́ rọ̀lẹ́ time yẹn ni o, tí gbogbo ẹ ti dàrú, gbogbo ẹ ti dàrú lẹ́yìn ìgbà tí gbogbo incident yẹn ti ṣẹlẹ̀ bí ọwọ́ àárọ̀ yẹn. Tó ń gbà tó di bí ọwọ́ rọ̀lẹ́, ìkan lára àwọn ọmọ táwọn jọ ń bọ̀, wọ́n ló wá lọ sí, ó lọ sí kitchen kó máa bọ̀, wọ́n ló fẹsẹ̀ kọ́ kínní, ó dẹ̀ ṣubú lẹ́nu ọ̀nà, ó dẹ̀ kú síbẹ̀. Wọ́n ní automatically, tó bá jẹ́ pé àwọn wá sí ibi kínní yẹn lọ́jọ́ yẹn, ọmọ yẹn náà máa wà lára àwọn ọmọ tó máa bá ṣẹlẹ̀ yẹn rìn.
Gbogbo ẹ̀ wọ́n sì count ẹ̀, wọ́n kà gbogbo ẹ̀ jọ, wọ́n kà sálàjì lọ́rùn, wọ́n kà sí Queen Naomi lọ́rùn. Ṣe ti rí tí ó bá ṣẹlẹ̀? Ẹja ẹja ẹjọ ẹja jẹ́ kó mi lọ sinmi. Ojú òní ti gbogbo wa. Brother mi, Finest Comedy, ojú òní tì ẹ ní sóréṣe, ẹ ní sóréṣe, ẹ ní sóréṣe. Orúkọ yín ò ní bàjẹ́, orúkọ yín ò ní bàjẹ́. So bẹ́ẹ̀ ṣe jáde yẹn, that is the best thing. Tẹ̀ tí wá ṣàlàyé ara yín, we understand what is really going on now. Kẹ́ tó lè sọ pé fẹ́ sóńdúró, wàláì kò ń ṣiṣẹ́ kékeré. So I really commend you. Ojú òde ní tiwa. Sister Arike, Ariyike, and in fact, you are a good friend indeed to stand up for someone and stand firm. In fact, you are a good friend indeed. Ọlọ́run ó dẹ̀ bá wa tu àwọn tí ọ̀rọ̀ kàn nínú. Thank you very much. Ẹ bá mi share video yẹn dáadáa. Ojú òní ti ẹ̀yin náà.